To me, sir. Ṣùgbọ́n mi ò tí ì lórí ọ̀fẹ́ ni mo fi wá fi àkókò yìí nígbà tí mo ní orí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí alárìnyè of Yorùbá land. Ṣùgbọ́n mo lórí ọ̀fẹ́ láàárọ̀ yìí kí sáré sọ̀rọ̀ yẹn pápápá. Ọ̀rọ̀ mi dá lórí ọba Ìsẹ́yìn, kábíyèsí. Ṣé Alásẹ́yìn ni of Ìsẹ́yìn land àbí Olùsẹ́yìn of Ìsẹ́yìn land? I did not describe kábíyèsí o. Kábíyèsí, mò ń gbọ́ nǹkan kan tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá bá mi béèrè lọ́wọ́ yín. Wọ́n ti mú ẹ̀rí wá, ẹ̀rí ti wà lọ́wọ́ mi pé àwọn Fúlàní ò tí ì fi àwọn ọmọ ìyá wa ní Ìsẹ́yìn lẹ̀. Tòrútòrú náà ṣe wọ́n ní jàǹbá, tòrútòrú náà ń da màálùú jẹ oko wọn. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi sà. Kábíyèsí, ọba Ìsẹ́yìn ni mò ń wí o, ni mò ń bá wí. Kábíyèsí, wọn ní ẹ mọ̀ ń pa ẹ̀ pé bí Fúlàní ṣe ń fi oko jẹ àbó ṣe fi màálùú jẹ oko àwọn ọmọ Ìsẹ́yìn, pé ẹ mọ̀ ń pa ẹ̀ sà. Wọ́n láwọn Fúlàní tó mú kó wọ́n á tún sọ fún wọn wípé ẹ lọ pé kábíyèsí yín wá, kábíyèsí yín ti gba màálù lọ́wọ́ àwọn, kábíyèsí yín ti gbowó lọ́wọ́ àwọn. Kábíyèsí, máa fẹ́ kẹ́ sọ̀rọ̀ síta tó bá jẹ́ pé òótọ́ ni lẹ ti gbowó lọ́wọ́ Fúlàní kán máa yọ àwọn ọmọ Ìsẹ́yìn lẹ́nu, lẹ ti gba Fúlàní ẹ lẹ ti gba màálù lọ́wọ́ Fúlàní kán lè máa yọ àwọn ọmọ Ìsẹ́yìn lẹ́nu. Mo fẹ́ béèrè wípé ṣé màálù ló ṣe pàtàkì sí yín jù ni ju àwọn ọmọ Ìsẹ́yìn tẹ́ jọba lé lórí? Ẹ̀rí wà lọ́wọ́ mi sá o. Wọ́n ti send àwọn fídíò yẹn sí mi gidi. Ẹni tó ní bíi 24 acres of land tó káwọn màálù mọ́kò tó fẹ́ máa nà wọ́n, tó sọ pé tó bá dán wò, pé ká lọ bí kábíyèsí wọn léèrè, ṣé kábíyèsí wọn ò ti gbowó, ṣé kò ti gba màálù? Ọba Ìsẹ́yìn, ọba Ìsẹ́yìn, ẹ má bínú, ìmorúkọ yín ni. Tó bá yẹ pé mo morúkọ yín, ń bá dárúkọ yín torí orúkọ là ń pọba aládé. Kábíyèsí ọba Ìsẹ́yìn, bóyá Alásẹ́yìn ni o, bóyá Olùsẹ́yìn ni o, mo ṣàmọ̀ pé ọba ń bẹ nísẹ́yìn. Tèmi náà máa rí wọn dáadáa nínú TikTok. Mo fi àkókò yìí pé Kasmon, ìwọ ló dúró gẹ́gẹ́ bíi media kábíyèsí tó ń gbé kábíyèsí síta. The Yorùbá want to know the truth. Afẹ́mọ̀ bóyá lóòótọ́ lẹ́yìn àti kábíyèsí ti gba màálù lọ́wọ́ àwọn Fúlàní that give the Fulani to do whatever they like in Ìsẹ́yìn. Ìsẹ́yìn, Ọ̀yọ́ State ló wà, yes. Ìsẹ́yìn is one of the Òkè Ògùn tí àwọn Fúlàní tán ṣe ní jàǹbá. Ìsẹ́yìn, the Òkè Ògùn alone can feed all over the world. Òkè Ògùn, mo lè pè ní basket food for the Yorùbá race, but the Fulani did not allow them to do whatever they like to do. Sir, kábíyèsí, wọ́n lẹ́ẹ̀ ti gba màálù lọ́wọ́ wọn. Ẹ̀rí ń bẹ lọ́wọ́ mi, ẹ̀rí ń bẹ ń bíbẹ̀ sà. They send everything to me, but mo fẹ́ kí kábíyèsí ó jáde síta. Ọba Ìsẹ́yìn ní Ọ̀yọ́ State, Ìsẹ́yìn Ẹgbẹ́dímọ́kọ́, ó dàbí pé ìlú bàbá Pẹ́lá nìyẹn, yes. Ọba Ìsẹ́yìn, torí à ń kí à ń sà látijọ́ yìí, ó dàbí pé owó ṣe pàtàkì lójú àwọn ọba kan ní ilẹ̀ Yorùbá ju ọmọ Yorùbá lọ. Ẹni yẹn tún sọ pé nígbà táwọn mú Fúlàní yẹn, pé ó sọ fún wọn pé ó yá lọ́dọ̀ kábíyèsí, tí kábíyèsí yóò bá ti gba màálù, tí kábíyèsí yóò bá ti gbowó. Adẹ̀rẹ́ ni tó jẹ́ wípé Fúlàní yẹn ti ń fi 500,000 tó fẹ́ fi bribe ẹ̀. Bóyá ẹni yẹn dẹ̀ ti wá gbà á àti ìmọ̀, ṣùgbọ́n ẹ̀rí ń bẹ ń bí báyìí pé kábíyèsí ti gba màálù, kábíyèsí ti gbowó lọ́wọ́ wọn.
So that is why the Fulani have opportunity to do whatever they like in Ìsẹ́yìn, a Yoruba town, a Yoruba land. Kí la ṣe fáwọn ọba yìí náà? Ọjà wo làwọn baba ńlá wa rà lọ́wọ́ àwọn tó fi jọba lénìí? Ṣé ká tún sọ wípé kì í ṣe àwọn onílẹ̀ ló mú ọba Ìsẹ́yìn ni? Àbí Kùránì àbí Bíbélì náà ló tún pìkì òun náà síbẹ̀? Bí ọba Ìwó, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin àgbààgbà, ẹ̀yin tá a yàn nípò olórí láti máa dáàbò bo ilẹ̀ Yorùbá gan ló ń kógun ja Yorùbá? Àwọn tó pera wọn ní òṣèlú tó jẹ́ pé ọ̀jẹ̀lú ni wọ́n wá ṣe títí wọn. Àwọn tó wà ní ipò agbára wá ṣe títí wọn. Ẹ̀yin ọba tó tún yẹ kẹ́ ẹ jẹ́ igi lẹ́yìn ọgbà Yorùbá, ẹ̀yin náà ń ṣe títí yín. So I want you, ọba Ìsẹ́yìn, to speak out. Ọmọ Yorùbá fẹ́ gbọ́. We want to know the truth. Bí a lóòótọ́ àbí lódodo ni. Bí information yẹn ṣe dọ́wọ́ mi, mo ti pe àwọn kan tó jẹ́ ọmọ Ìsẹ́yìn that the best in Ìsẹ́yìn pé àwọn ò mà lè pariwo ni, táwọn bá pariwo, ẹni rẹ lọ nìyẹn ní ìlú tó bá wà. Ó tí mo fi dá onítọ̀ lónìí yẹn pé ní ìlú tó bá wà, wọ́n ní kí n má lọ síbi tó bá yẹ. Pẹ̀lú gbogbo bí ọba ṣe ń kó gbé àṣà Yorùbá ga, tá wọ aṣọ, á wọ aṣọ Yorùbá, tá rìnrìn Yorùbá, ṣé kábíyèsí náà lè? Wọ́n ní bàbá Èkìtì àbí? Mo níbẹ̀ ni sà. Wọ́n ní kí n má jẹ́ ká lọ síbi ẹ̀yẹ. Ẹnì kejì tí mo tún pè, he connect me with one of those farmers tí àwọn Fúlàní ti ṣe lọ́ṣẹ́, tó jẹ́ pé wọ́n ó kó àwọn ènìyàn lọ sóko kán lọ mú àwọn Fúlàní. Wọ́n sọ fún wọn wípé ẹ lọ bí kábíyèsí yín léèrè. Kábíyèsí, ṣé oṣooṣù lẹ́ ń gba màálù ni, àbí ojoojúmọ́, àbí ọ̀sọ̀ọ̀sẹ̀? Kábíyèsí, àbẹ́yìn náà wà lára àwọn ọba tó kó màálù sí under Fúlàní, tí Fúlàní fi ní agbára lórí ọmọ onílùú? We want to know. Kábíyèsí ọba Ìsẹ́yìn, we want to know. Àti ìsọdíjà, bóyá irọ́ náà pamọ́ kábíyèsí, bóyá òótọ́ ni. Tí kábíyèsí bá lórí ọ̀fẹ́, ẹ lè ṣe short videos àti ká ẹ sọ síta, torí àwọn fídíò tó wà lọ́wọ́ mi bíbẹ̀ kí tó máa gbé síta sà. We want to know, we want to know the truth. Ẹni yẹn ní over 25 acres of land, ẹni máa ní 45 acres of land, oní 70 wà nù wọn. Wọ́n ṣó fídíò, wọ́n send fídíò kan sí mi. Ẹni yẹn ó sápamọ́ sínú igbó ni. Ìgbà tó dẹ̀ da màálù tó dà débẹ̀ lé ní 500, bí wọ́n ṣe ń jẹ oko ẹ̀. Oníṣẹ́ mò ń rí bẹ́yẹ. Ó lóun máa send ẹ̀rí, ó dẹ̀ send ẹ̀rí. Ilẹ̀ tún mọ́gà, ó tún lọ bẹ̀, ó tún ní oko yẹrẹ o, kí n lè mọ̀. Kábíyèsí, we want to know. Wọ́n lẹ́ mọ̀ nípa bí Fúlàní ṣe ń fi oko fi màálù jẹ oko. Wọ́n ní ẹ mọ̀ bí Fúlàní ṣe overpower ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá. Kábíyèsí, àfẹ́mọ̀ ẹ má ti tètè dórí eléyìí. Mo sọ sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá sọ wípé Sunday Ìgbòho tàbí bàbá Akíntóyè ló ràn níta, irú sọ̀rọ̀sọ̀rọ̀ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Everybody ló mọ tó tọ́ àti tó yẹ. Gbogbo wa la mọ̀ pé kì í ṣe ìkóríta, kì í ṣe ìgbé ayé tó yẹ kí Yorùbá máa gbé là ń gbé. Gbogbo wa la mọ̀ wípé àrà táwọn Fúlàní ń dá nílẹ̀ wa, wọ́n bí ọmọ Yorùbá kan dáa kó lọ dárú ẹ̀ ní ilẹ̀ Fúlàní. That is why the majority of us come out pé ilẹ̀ Yorùbá gbẹ́dọ̀ ní ìsinmi. We must have our own freedom. So kábíyèsí, mo fi lè ṣe warming up kí tó máa gbé ẹ̀rí síta. A fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín, kábíyèsí ọba Ìsẹ́yìn. Ẹ má bínú, mi ò morúkọ yín ni, mi ò morúkọ. Tó bá jẹ́ pé mo morúkọ yín, kábíyèsí, tó bá jẹ́ pé mo morúkọ yín ni, ǹ bá dárúkọ yín, torí orúkọ là ń pọba aládé. Ǹ bá pè yín tiyì tiyì, tẹ̀yẹ́tẹ̀yẹ́.
Ẹ má bínú kábíyèsí yìí, mo orúkọ yín ni. Tó bá jẹ́ pé mo mọ orúkọ yín ni, bá ti máa pariwo pé kábíyèsí o, ọba Sẹ́yìn, ọba nílùú Ìsẹ́yìn, nǹkan báyìí, nǹkan báyìí lójú wa rí. Ẹ̀ ohun gbogbo tá a dẹ̀ ti ń ṣe yìí náà kì í ṣe tìjà. Tó bá jẹ́ pé mo ṣe tìjà ni, ìbá ti bẹ̀rẹ̀ sí ń yọ ẹ̀kẹ́ èébú. Ẹni yẹ fọ́tò yín ló send sí mi sà. Mo mọ̀ pé ẹ dá fọ́tò yín mọ̀ dáadáa tẹ́ bá ríra yín. Ṣe rí fọ́tò yín náà send sí mi? Fọ́tò yín onítọ̀ wáyé pé onítọ̀ send ní ma ní aláyélúwà ọba kábíyèsí tó tó ọba, ṣùgbọ́n fọ́tò yín náà send sí mi. Àwọn ẹ̀rí lẹ̀ ń wò nísàlẹ̀ ẹ̀ sà. Ẹ̀rí máa jẹ́ ìrìnṣó. Ṣé ẹ rí sà? Kẹ́ lè mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Ṣé ẹ̀ ń wò? Ṣé ẹ̀ ń wò sà? Ṣé ẹ̀ ń wò? Ṣé ẹ̀ ń wò? All this is video. Ṣé ẹ̀ ń wò bàbá mi? Kì í ṣe tọ̀rọ̀ tẹnu. Ọmọ Yorùbá fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín sà. Wọ́n ní ẹ̀yin lẹ back àwọn Fúlàní tó ń jayé fàmílétètú ní ìlú Ìsẹ́yìn. Wọ́n ní ẹ̀yin lẹ back àwọn Fúlàní ní ìlú Ìsẹ́yìn tí ọwọ́ tí ìkàkà ò fi wọ̀dí wọn mọ́. Kábíyèsí, wọ́n ní ẹ̀yin lẹ back àwọn Fúlàní nílùú Ìsẹ́yìn tó ń jayé bó ṣe wù mí ni mo ṣe máa ṣe. Ẹ má gbàgbé, àwọn bàbá wa ìgbani sọ wípé ìran ọmọ onílé àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀bàṣubàṣu. The Ìsẹ́yìn belong to the Yorùbá, not Fúlàní. Kábíyèsí, the Ìsẹ́yìn belong to the Yorùbás. Ẹ dẹ̀ máa mọ̀ pé ọmọ Ìsẹ́yìn ló fi yín jọba, kẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí olórí wọn. Kábíyèsí, mo mọ̀ pé ẹni jẹ́ kí ìlú ó bàjẹ́ lórí yín, torí àwọn tó kúrò ńbẹ̀, àwọn baba ńlá baba yín tó kúrò ńbẹ̀, ìlú ò bàjẹ́ lórí wọn. Kábíyèsí, please, we need to know, ṣé lóòótọ́ ni allegation yìí? Àwa sì rí gẹ́gẹ́ bí allegation. We need to know. Ẹ̀yin ọmọ Ìsẹ́yìn, kì í ṣe tìjà o, torí mo ti rí àwọn kan nígbà tí mo kọ́ sórí orí social media pé ẹ̀yin ọmọ Ìsẹ́yìn, ẹ̀jẹ̀ ẹ̀já pàdé ní ṣé ìjẹta ní àbí àná, àyè ní òsì. Ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ̀rọ̀ à ń gbòòrò mọ́dìyẹ wa lọ́wọ́ ikú ni. Wọ́n ní wọn àjẹ́ ká lọ sórí àtàn lọ́jẹ̀. Ṣé ó dìgbà tó bá ká wa mọ́ tọwọ́ wa ò bá tẹnu mọ́? Àwọn kan ti ń dárúkọ Ògbómọ̀ṣọ́, ilẹ̀ wọn ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọn ní Ìsẹ́yìn náà, ilẹ̀ wọn ni wọn á bá dé Kìtì. Nígbà tó bá gba gbogbo ilẹ̀ wa tán, ọmọ Yorùbá wa da ẹrú wọn. So it's better we shout now kí gbogbo àgbáyé lè mọ̀, kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀. Let us know, ṣé lóòótọ́ ni kábíyèsí wà lẹ́yìn àwọn Fúlàní tó ń jayé fàmílétè tu? God bless you. À ń retí èsì.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. Ask for a copy at the Booksellers Limited, Ibadan and Abuja. Telephone 0803 3229 113 or 0807 849 6332. The book is also available on Amazon.com. For free shipping, log on to www.amazon.com, Indigo Chapters, Canada, or bookbookstore.com. For more info, log on to www.widowsadvocate.org. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé gbogbo yín lẹ gbádùn ètò yẹn. Ó mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo program, ẹ bá mi share, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá wa tẹ thumb up. Lágbára Ọlọ́run, bá ti wí, bá ti fẹ́ dáadáa fún ìran wa, bẹ́ẹ̀ ló ṣe máa rí ní àṣẹ Èdùmàrè. Mi ní wẹ́nikẹ́ni tì. Ẹ má wá gbàgbé, mo gbèdé o, oyin mọ́mọ́ ọ̀làdùn pípa, oyin mọ́mọ́, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀dí olómi lẹ̀ ń wò lọ́wọ́ mi. Yọ́ máa sókè ẹni wọ́n ti bá mi tún send ẹ̀. Mo sọ fún yín pé mi ò fi ń ṣeré lẹ́sẹẹsẹ. I no dey joke with am because ìlú òyìnbó ta wà yìí, ah, èèyàn lówó lọ́wọ́ tó wà lọ́ máa ká ìsàn kò ní nice rárá.
Èèyàn gbọ́dọ̀ máa lo àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo nǹkan tá à ń jẹ nílùú òyìnbó, jẹ̀díjẹ̀dí ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brothers, ẹ̀yin sisters, tẹ́ bá gbọ́ ọkùnrin lò, obìnrin lò, àgbo jẹ̀dí lélẹ̀, àgbo tó máa soak. Èèyàn tó bá máa mu ọtí, ẹ lè fi ọtí soak ẹ̀. Ṣẹ́rí tí yàrá bá fi ọtí soak àgbo, ó máa ń jẹ́ kó pẹ́ kó tó bàjẹ́. Ó lè lo 2 years, 3 years nílé, but omi kò kí pẹ́ tó kéèyàn lu ọtí, ṣùgbọ́n iṣẹ́ kan náà ló máa ṣe. Àtẹni tó fi ọtí soak ẹ̀, àtẹni tó fomi soak ẹ̀, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, iṣẹ́ kan náà ni ó ṣe. Àgbo jẹ̀díjẹ̀dí tó gbásíkì tó wà pa, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Mo ti sọ fún yín pé tó bá tún ti bá mi send ẹ̀, màá ṣe kí ni, màá wá fi wọ̀nyí. Ẹ̀yin tẹ́ bá wá like àgbo, tó bá jẹ́ wípé àgúnmu lẹ fẹ́, òun ni. Ẹ wò, wọ́n bá mi rú wá, ó kọjá bẹ́ẹ̀. Àgúnmu jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, òun nìyí. Ṣẹ́rí àgúnmu jẹ̀dí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, tẹ́ bá gbọ́ ajẹ́bí idán, mo fìyọ́nù Olódùmarè bẹ̀yìn, tẹ́ bá rà, ẹ má lo ṣíbí odidi kan o, ṣíbí kékeré, because ẹ máa purge, ẹ máa toilet, ẹ máa toilet gbogbo jẹ̀díjẹ̀dí tó wà nínú àgọ́ ara yín, jẹ̀dí tó ti pẹ́ àtèyí tó ẹ̀ṣẹ̀ débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù. Tẹ́yìn fúnra yín máa fojú yín rí nǹkan tẹ́ ń yà. Jẹ̀dí tó fẹ́ pa nǹkan ọmọkùnrin yín yẹn, ẹ máa yà dànù. Jẹ̀dí tí ò jẹ́ kẹ́ lè pẹ́ lọ títí lórí obìnrin, ẹ máa yà dànù. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, gàrà tó sure ni, gàrà tó sure. Ọlọ́run nìkan ló ní 100%, ṣùgbọ́n mo fún product iléeṣẹ́ TL Natural Herbal, mo fún wọn ní 99% tó sure. Bákan náà dẹ̀ ni wọ́n ní àwọn oògùn diabetes tí ẹ lè lò. Ṣẹ́rí diabetes kò ń ṣe nǹkan tó dá lágọ̀ọ́ ara, ó dẹ̀ jẹ́ àìsàn tó máa ń jágùn. Ẹ gbọ́ mi, diabetes ó jẹ́ àìsàn tó máa ń jágùn, tó jẹ́ wípé ẹ máa lògùn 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 kó tó lọ. Ṣẹ́rí gbogbo èyí tẹ́ bá ti ní diabetes, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Tẹ́ bá wá ṣe ń lo oògùn yẹn sí, ẹ máa fún wọn ní feedback. Bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn diabetes yẹn, ẹ máa fún wọn ní feedback. Diabetes ó dẹ̀ pọ̀ oríṣiríṣi gan lágọ̀ọ́ ara. Tẹlòmíì ti gba degree, tẹlòmíì ò ti gba certificate primary school, tẹlòmíì dẹ̀ ti gba master degree. So bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn wọn, bẹ́ẹ̀ bá ṣe rí changes sí, ẹ jẹ́ kó máa mọ̀. Tí ẹ bá rí changes, wọ́n á lè fi mọ̀ wípé diabetes titi yín ti gba master degree. Wọ́n á wá fún yín ní result master degree tó máa push ẹ̀ dànù finally, tẹ́ni gbúrú ẹ̀ mọ́ láyéláyé. Ẹ jẹ́ bá mi share product yìí, ẹ bá mi share fídíò yìí. Diabetes ó wà powerful jura wọn lọ, ó ní grade jura wọn lọ nínú àgọ́ ara. Ẹlòmíì tó bá ní diabetes, tó bá ti lògùn sí ṣúkẹ́ṣúkẹ́, ẹsẹ̀kẹsẹ̀ máa rí pé sugar level yẹn máa ṣe kí ni, ó máa change, ó máa change kúrò ní nọ́mbà tó wà. Ẹni yà mọ̀ pé yes, ó ti yàtọ̀, àwọn tí ń rí changes. Tẹlòmíì kẹ̀dẹ̀ ni ó nídàá tí lògùn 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 kó tó lọ. Kò wá sí bí diabetes yìí bí ìbá ti ṣe gba PhD sí, kó gba master degree, kó tún kúrò ní master degree, kó tún gba master go. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn, wọ́n fún yín ní oògùn tẹ́ máa lò. Kò sí bó ṣe lè sọ pé òun stubborn tòun máa ń já oògùn tó, wọ́n máa fún yín ní oògùn tó máa gbọ́. Tó bá fún yín ní one tí yóò bá ṣiṣẹ́, wọ́n ti mọ̀ pé master degree ní tiyín bá dé nìyẹn. Wọ́n máa fún yín ní two púpọ̀ bí ìyá ẹ̀, ó máa padà ní àgọ́ ara yóò kì í ṣe lé ẹ̀. Àìsàn tó wà ní ó gbọ́dọ̀ lọ padà, kò gbọ́dọ̀ fi ilé yín ṣe permanent rent, permanent room láyé, ó máa lọ. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá nírú àwọn àìsàn báyìí, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Àbí ẹ̀yin tó bá jẹ́ pé flat tummy lẹ bá fẹ́, wọ́n ní àgúnmu flat tummy náà, mo ní níbí báyìí. Òun ni oyin ló máa fi ń lò ó. Ṣe rí eléyìí náà, ẹ gbọ́dọ̀ lò púpọ̀ jù, because òun náà máa jẹ́ kẹ́ purge, ó máa kó gbogbo ọ̀rá, gbogbo fat, ó máa kó gbogbo àwọn nǹkan tí mò ń lò ní. I know how it works, mo mọ bó ṣe ń ṣiṣẹ́. Ẹ gbọ́dọ̀ lójú tẹ bá èyí tẹ bá follow mi dáadáa, ẹ rí i pé láti December ni mo ti ń display kìíní. I don't use it all the time because ó máa jẹ́ kẹ́ já.
Ẹ máa já wá ṣá ni. Gbogbo ọ̀rá, gbogbo omi tó kún gbogbo body yín tó jẹ́ kẹ́ tóbi pọ̀kìtìpọ̀kìtì, gbogbo ẹ̀ lẹ́ máa yà mọ́ gbẹ́. Ẹ wọ toilet báyìí, á dàbí pé wọ́n ṣí tap ẹlẹ́nu 10 lágọ̀ọ́ ara yín ni níṣọ́ tó máa fi ya omi yẹn gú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 , tómi yẹn máa fi flush dànù kúrò lágọ̀ọ́ ara yín. Mo mọ bí gbogbo àwọn kìíní ṣe ń ṣiṣẹ́. That is why I'm telling you all this. So ẹ̀yin tẹ́ bá need oògùn flat tummy àbókù tó máa jẹ́ kẹ́ lose weight, ẹ pè mí kí n fún yín phone number. Mo fún wọn ní 99%. Ọlọ́run ló ní 100% àti ikú. So 99% assurance ni mo fún yín. Ó ṣiṣẹ́ dáadáa. The same thing, the same thing, oògùn BP, high blood pressure, same thing lòun náà, ó ṣiṣẹ́ dáadáa. Òun ni mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí, mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí. Èwo ló tún kù bí tí máa tún ṣó yín? Ok, jẹ̀dí leléyìí náà, because wọ́n ẹ̀ṣẹ̀ bá mi kó àwọn míì wá ni. Àwọn tó ẹ̀ṣẹ̀ kó wá gan, mo sì ní díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn, mo sì nílé. Tẹ bá wo ti jẹ̀díjẹ̀dí, ẹ wo eléyìí báyìí sìn, ẹ rí i pé full pack lélẹ̀ new jẹ̀díjẹ̀dí. Ẹ rí i pé eléyìí ti dé, ó ti dé lẹ́tọ̀ ìtí anílé táìlẹ̀ lélẹ̀ tá à ń lò jẹ̀díjẹ̀dí. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì báyìí nàṣíà jẹ̀dí níwọ̀n tó ẹ̀ṣẹ̀ bá mi ti send lélẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ má lóògùn jẹ̀dí lé. Ó ń ṣiṣẹ́. Tí ó bá ṣiṣẹ́, mi ní jẹ́ kó send ẹ̀ sí mi mọ́, because àwọn ọmọ kéékèèké mò ń lò fún wọn. Mi ò ní kó nǹkan tí ò dá sáwọn ọmọ mi níkùn, èmi náà dẹ̀ ní máa lò ó. So ó ń ṣiṣẹ́ dáadáa bó ṣe wà. Ẹ́ rí, mi ò jẹ́ kó tó tí mo tún lè jọ bá mi tún send mi, because gbogbo nǹkan tá à ń jẹ, shawarma, pizza, ìtì ẹláìsì gan jẹ̀dí, gbogbo Maggi jẹ̀dí, à ń jẹ epo, à ń jẹ òróró, à ń jẹ butter, gbogbo ẹ̀ jẹ̀díjẹ̀dí ni, kò dẹ̀ dá lágọ̀ọ́ ara. So ó jẹ́ bí idán, ó confam. Olómi lélẹ̀, èèyàn tí ó bá like àgúnmu, ẹ soak ẹ̀ sómi. Bó ṣe jẹ́ nìyẹn, ìyẹn bẹ́ẹ̀. Now, ẹ̀yin tó bá fẹ́ ra báàgì àti bàtà tó mú yes, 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 ẹ tún wò, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ ni láti iléeṣẹ́ Unique. Àwọn lẹ́dà tó gbá ski, àwọn for better for worst, for better forever, títí láíláí. Àwọn báàgì tẹ máa lò, tẹ tún máa fún yàn pé gbà, mo yànjẹ́ fún ẹ, ìwọ náà lọ lò ó, láti iléeṣẹ́ Unique. Tó bá jẹ́ àwọn purse tẹ máa lò lọ sí party náà ni, ó yapa lóríṣiríṣi láti iléeṣẹ́ Unique ní ìlú Japan. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. I'm always proud of all my customer. Gbogbo àwọn tí mo bá ṣe advert, I'm always proud of them because quality yàtọ̀ sí quantity. They deal with quality. When we are talking about quality, àwọn tèmi bá ṣe advert, àwọn ló gbé quality dání. Wọn ò gbé quantity dání, wọn ò gbé pàrùpàrù dání, wọn ò gbóṣì dání. Òun ni nice leather. Ẹ lọ wo lórí gbẹ́kẹ̀, lọ wo iye tó worth. This is it láti iléeṣẹ́ Unique. Gbogbo èyí tẹ́ bá fẹ́ ra birthday gift, ẹ fẹ́ ra wedding gift, ẹ fẹ́ ra surprise gift, ẹ fẹ́ ra anniversary gift fún yàn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique. Àbẹ́yìn tẹ́ fẹ́ ra báàgì, ẹ fẹ́ ra bàtà, ẹ fẹ́ ra aṣọ, but ẹ ní time àti lọ sọ́jà torí iṣẹ́ yín, wọ́n send gbogbo ẹ̀ sí yín online. Ẹ dẹ̀ pick choice yín. Nǹkan tẹ́ bá dẹ̀ pick lẹ́ máa receive. What you order is versus what you get. You will get what you order. Ẹ̀yin náà wo báàgì yìí, quality. Àwọn tó bá mi dé sọ́dọ̀ wọn gbọ́ Nàìjíríà gan, tó bá mi send ẹ̀, wọ́n ní wow, wọ́n ní ṣé kọ́ gbé àmọ́ ní ẹ̀ lè gbé ẹ. Oúnjẹ tó tọ́ sí mi ni, ẹjọ́ ẹ má jẹ́ kó bá tẹlòmíì lọ. Look at it, very quality, and they have different, different, different. Kò ṣáà possible kọ́ kó gbogbo designer, gbogbo designer tán ní ní shop kọ́ kó lè Lady K lọ́wọ́, kó lọ́ọ́ máa lò, kó lè máa fi advert. No. So ọ máa fún mi ní kọ̀ọ̀kan bẹ̀ náà ni. So look at it, look at it. Èyí wà lẹ́ni kò sí nǹkan. They have different, different type. If you don't like this type, you can order for another one. You can use it to party, you can use it to office. Kò síbi tẹ́ gbé wọ̀ tí wọ́n ní sọ pé ẹ máma ló dé. Àwọn máma lélẹ́yìí, wọ́n yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀yọ̀, wọ́n yàtọ̀ sáwọn pàrùpàrù. Kò síbi tó wọ̀ tí wọ́n ní mọ̀ pé yes, nǹkan lẹ gbé dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag, bàtà, aṣọ, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ fẹ́ ra nǹkan tó dáa fún ìyàwó yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ẹ̀ wò lójú screen. Okay, text mi kí n send the phone number Dana, phone number Unique, kí n send ẹ̀ sí ìlú Japan ni wọ́n wà, ọ̀dà ní shops Nàìjíríà, so wá bá yín send ẹ̀. Yes, next one, Danari Skincare, my face soap, ó ti arrive, but ẹrù mi ò tí dé tán, máa lọ pick tó kù lẹ́nu.
Torí ẹrù mi yẹn fọgbọ́n pọ̀ díẹ̀. So inú different different pots ló wà. Look at it. Ọṣẹ ìwẹ̀ mi tuntun ti dé láti iléeṣẹ́ Danari Skin Care. Inú mi ò kàn dúpọ̀ ṣe ẹyọ̀kan lọ fún mi lọ́tẹ̀ yìí, tó lọ́ ṣe face soap ló máa ń kọ́kọ́ tán. Òun ní sìn, face soap mi ti tán, going to 3 months. Mo ẹ̀ṣẹ̀ wá receive mi. And dark knuckle oil, mo sọ fún yín wọ́n máa bá mi send the dark knuckle oil. This is my dark knuckle oil. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle tí product wọn ò bá da láti 4 years, kéèyàn bá yàn kan polówó ọjà fún odidi ọdún 4 gbáko, kó dẹ̀ máa withdraw, kó dẹ̀ continue, kóun náà dẹ̀ máa lo product yẹn, ó yẹ kẹ́ mọ̀ pé product tó dáa ni. Now look at it, dark knuckle oil. Gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, tẹ́ bá ní dark knuckle, please text me on my WhatsApp. Ẹ request fún phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó máa jẹ́ kí gbogbo body yín kó ṣe kí ni, kó smooth dáadáa. Look at my body, look at my hand. Ẹ ní two colour uniform, gbogbo ẹ máa rhyme. Look at it. Face body soap ṣẹ́tìrì, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Body cream mi, ó dà pé wà nínú luggage tí àti rí gbà. Body cream, wọ́n ti bá mi send body cream náà, àti face cream, àti face cleanser ìmí, wọ́n ti bá mi send gbogbo yẹn náà. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ pè mí, ẹ má hesitate láti pe Lady K. Èmi ò ní gbòfò wá fún yín. Àwọn better better thing tó jẹ́ pé yes, èmi gan lè lò ó, tí máa ṣakọ, tí máa dẹ́ngẹ́ post, òun ni máa gbé wá bá yín mi ní fún yín lẹ́ṣà. So look at it. This is face soap. Face soap yìí, wọ́n ní white colour, wọ́n ní orange colour, wọ́n ní white colour, wọ́n ní orange colour. This is orange colour, this is orange colour. Ṣé bó ṣe wà yìí, nylon ṣì wà lára ẹ̀, mi ò tí ì já. Mo sì máa fi gbogbo ẹ̀ tún ṣe fídíò fún yín kí n tó já. Máa fi gbogbo ẹ̀ ṣe fídíò again. Bó ṣe wà yìí, this is how I use it. Bá ti ra fomi sí, àwọn ra fi scrub ojú mi, máa fi pa á kékeré títí mọ́ gbogbo ọrùn mi. Máa wá filẹ̀ dìgbà tí má tó ráyè àti wẹ̀. Ìgbà tí má tó ráyè ni. Tí bá kọ̀dẹ̀ tí wá ráyè àti wẹ̀, mi nídìí ọṣẹ mọ́. Omi ni màá dẹ̀bù sọ́wọ́, màá dẹ̀ ṣàn dànù, màá fọ̀ dànù, màá dẹ̀ ra bu ọṣẹ wẹ̀ mi. Ìgbà míì, ọṣẹ wẹ̀ náà mo máa fi pa gbogbo body mi ìgbà tí màá fi wẹ̀. Ìgbà míì tí màá dẹ̀ ráyè, màá kọ̀ ra bu ọṣẹ wẹ̀ mi, màá bù sí kọ̀ǹkọ̀, mo ń lọ wẹ̀. Ṣẹ́ rí ọṣẹ yìí, container kan yìí, ó tún di December kó tó tán. Bó ṣe wà, oṣù kẹta la wà, oṣù kẹsàn-án la wà yìí o. Ó kéré jù dẹ̀ nìyẹn ní máa lò fún 3 months. Tí n bá manage ẹ̀, tí mi ò lò láàárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, 4 months gbáko lọ́ṣẹ tẹ̀ ń wò yìí máa lò. Ní ọṣẹ tẹ̀ ń wò yìí ló máa lò. Ibi tó ti ń pack ẹrù, ibẹ̀ ni orúkọ ẹ̀ ti já. This is Platinum, Platinum. So and I also have their cream. Gbogbo ẹ̀ náà ni mò ń lò. Àwọn tí mo ṣì ń lò tẹ́lẹ̀ tí ò tí ì tàn, ẹ jẹ́ kí n show wọn fún yín. So ẹ lọ order fún àwọn product wọ̀nyí. Their product is very nice, very very nice. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Òun mò ń lò. Ṣẹ́tírí, this is it, Platinum. I love it so much. Òun ni. They have different different products. Òun náà tún ní. Danari náà ló ṣe, Danari Skincare ló ṣe, Danari Skincare ló ṣe lẹ́nà ọ̀nà product yẹn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí ní product tó máa fún yín. Bákan náà, wọ́n láwọn face cream náà lóríṣiríṣi. Eléyìí ni mo ní kó bá mi send sí. I love this gan gan. I won't lie to you, I love it. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí ni máa ń lò. Mi ò já sí Platinum wọn tẹ́lẹ̀. Ṣé nígbà tí mo ti já sí Platinum wọn báyìí, ah, ni mo ti deny eléyìí pé Platinum ni màá máa lò. Even when they send it to me, mo sọ fún wọn pé ẹ̀jẹ̀ má fún mi lélẹ̀ mọ́. Eléyìí mo ti lò láti bí 3 years, and this one too is very good. It's not going to add to your skin. You will only use it to maintain your skin. Ẹ wà, àtìgbà tí mo ti lo Platinum ìtọ́sìn láti bí 2 or 3 months, eléyìí ni mò ń lò. So it maintain my skin, my face. Ó ra maintain ẹ̀, kò pọ̀ mọ́ bẹ́ẹ̀. Look at it. Òun nìyí. Tẹ má rò bí àìkè òfìfo mo ṣó yín. Òun nìyẹn. So òun ni mò ń lò. And the face soap ó ti tán, face cleanser ó ti tán. Ẹ dẹ̀ wo face yẹn. Ẹlòmíì tó bá lo product sí ara, tí ò bá lò láàrin 2 weeks, ẹ máa mọ̀ pé nǹkan ṣe. Ẹ wo face mi láti going to 3 months, going to 3 months, láti June, yeah, I think it's June ending àbí July, beginning of July ni face soap mi ti tán. And look at me. Cleanser mi, gbà tó kù kínkín ni mo bẹ̀rẹ̀ sí ní lò ní once in a week. Once in a week náà padà tán náà ni. Mi ò lo cleanser, mi ò lo face soap mọ́. And look at my face. The face is still there, the colour is still there. Kò change, kò change, kò wọ̀wọ́.
Ó wà ń bẹ̀ síbẹ̀ ni. Now tí ó ti wá dé ìsìn, kí wá tún wá continue padà, báwo lẹ ṣe máa tún rò pé máa tún ṣe rí, máa tún look good sí chocolate, pé tí n bá tiẹ̀ wá lò mọ́ rárá, tí mo kàn ra ń rí cream lásán fi maintain face yẹn, it will be there, it's not going to change. Màá kàn ra máa maintain ẹ̀. Òun ló fi jẹ́ wípé this luxury goddess cream is for maintaining your skin. It's not going to add to it. Kò ní add to your skin. Bí skin yìí ṣe wà ló ṣe máa wà. Ó kò máa bá yín maintain, á máa glow, á máa dán. Tó bá jẹ́yàn tó ti pupa gan ni yín, tẹ wá stop gbogbo cream tẹ́ ẹ lò, tẹ wá fẹ́ wá wà lórí pupa yẹn, tẹ́ fẹ́ kó change, àwọn nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní, nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní pẹ̀lú body cream ẹ̀. I have the body cream here too. Òun lè máa wá máa fi maintain ẹ̀. But tẹ́ bá rí i pé yes, ẹ tí like bí skin yẹn ṣe rí, bí rèmi sí, mo ti lọ ṣojú kòkòrò báyìí sí, òun mo ṣe insist wípé this is the one I want to be using. I don't want to change this. I want to permanent on this platinum set. So they have the soap, the body cream and the face cream and the soap, face soap. So ìwọ̀n nìyí, oil yìí sìn, dark knuckle oil yìí sìn is platinum oil for dark knuckle. Tí máa bẹ̀rẹ̀ sí ní lò ó sí, within 1 to 2 weeks, ẹ máa bí gbogbo ọwọ́ mi ṣe máa rí, gbogbo ẹ máa mọ́ ni, kò ní sí dark knuckle kankan bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn bíbá ètò dúdú yìí, you will not see it there anymore. So gbẹ̀yìn mummy mẹ́yìn daddy mẹ́, patronize the best product ní Lady K ń gbé wá fún yín, mi gbẹ̀ṣẹ̀ wá fún yín. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ polówó ọjà ní ìlú Canada, please contact Lady K Ifeoluwa Show. If you are in Canada, you have shop or you don't have shop, you just want to advert your business, if you want me to come down to your shop to do the advert for you, I'm ready. Even if you are cargo, you want to do advert. Èèyàn kan gbá advert cargo fún mi láti Germany, but unfortunately mo lose contact ẹni and the person has never contact me back. So if you are watching me, you can also contact me. I will do the advert for you. Mi ò ń fi advert nìyàn lára. That is why tó jẹ́ gbogbo àwọn tí mo máa ń bá polówó, wọ́n máa ń dúró ni. They don't go because mi ní máa increase the price yín every month. No, no, I'm not that type. Mi ò dẹ̀ fi nìyàn lára. Bí mi ò ṣe fi program mi nìyàn lára, tí mi ò ṣe nítorí owó, this one I'm just doing it pé yes, kì í wá ṣe bí kẹ́ má fún mi lówó data o. Owó ni mò ń lò fún data o. So tẹ́ bá fẹ́ ṣe advert, please call me. If you want me to walk down to your shop in Canada, kí wá gbé sílẹ̀ pé yes, see what we are saying, we are in so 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 store, we sell this, we sell that, please and please don't hesitate to call me. Feel free to call your baby, baby of Yoruba Nation. I will do your advert for you. Ẹ̀ẹ́dẹ̀rí pàjẹ́ máa bugbájẹ́ ọmọ alájẹ́ ní Lady K. Condition ló mú crayfish bẹ́ẹ̀ dèmí náà máa ṣe business, máa ṣe business ẹ, torí pé kí ni, ọmọ tajàtajà lèmi, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. But ẹ̀yin tẹ́ bá need advert, contact me. I will do your advert for you and people will patronize you by the grace of Almighty God, because I don't have anything except God, and I know my God will bless your business, bless your home. He will patronize your business. So you are free to call me for your advert. Lady K is available for you at any time. Please call me on my WhatsApp number. Òun lẹ́ wò lójú screen yìí o. Ẹ máa tàtà jèrè o. Èkúta ò ní wọgbà yín. Gbogbo ayé tẹ̀lé ẹ bá mi patronize àwọn tí mò ń bá polówó ọjà náà. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣe àìsàn, ẹ ní jẹgun kẹ́yìn ẹ̀ràn, ẹ ní wo àkísà, ẹ ní fàìsàn ló gbà, ẹ ní fẹ́wọ̀n ló gbà. Àpadà sí burúkú, àpadà sí ìgbà kò ní jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Without you, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, I'm nothing. Tí ẹ bá patronize àwọn tí mo bá polówó ọjà, kò sí kí n polówó látẹ̀ní dọ́là, wọn ò ní tà. And tí wọn bá tà, wọ́n withdraw advert wọn. Ẹ wo, for example, ẹ wo TL Natural Herbal, advert tí wọn náà ṣe ti lé ní one year lọ́wọ́ wa, and the man is always happy all the time, all the time, always happy. And ọjọ́ èèyàn kan tó wà honest. Kò sẹ́ni wọ̀n tẹ́ bá rà tí ò bá tètè pick lára yìí, just try to call him immediately pé nǹkan tí mo rà, mi ò tí ì ríṣẹ́ o. Ẹ máa fún yín ní another one tẹ̀lé máa rí iṣẹ́, because ara ò dọ́gba. Àwọn farabalẹ̀, wọ́n gba research. Ẹlòmíì wà á lo paracetamol 2, á ṣiṣẹ́ fún. Ẹlòmíì kó lo mẹ́ta, ó kàn máa mọ̀ pé òun ṣàlògùn ṣáà ni, kò ní ṣiṣẹ́ fún. The same orí fífọ́ ló dẹ̀ yọ wọ́n lẹ́nu, the same orí fífọ́. Tó bá dẹ̀ máa sọ àgbà orí yẹn kàn fọ́ mi ni. Ẹni tó lo paracetamol 2 tó ṣiṣẹ́ á lórí kàn fọ́ mi ni. Nínú àgọ́ ara ó yàtọ̀tọ̀, but ojú kan náà ni àwọn èèyàn máa fi wò ó. Òun ló fi jẹ́ pé tẹ́ bá ra anything lọ́wọ́ iléeṣẹ́ T-Health, please and please, I'm begging you, ẹ contact wọn bó bá ṣe ṣiṣẹ́ sí. Ọkàn mi balẹ̀ pé gbogbo product wọn ẹ ó mú yes.
So contact him. Bó bá jọkọ ló dá yín lò, bó jẹ́ yàwó, ẹ contact wọn pé tó oògùn tí mo rà báyìí ló ṣe ṣiṣẹ́ sí, báyìí dẹ̀ mo ṣe fẹ́ kó ṣiṣẹ́ sí. Wọ́n á fún yín ní ìmíì, wọ́n á mọ̀ pé yes, nǹkan tẹ́yìn fojú sí yẹn, òun kọ́ ló ṣẹlẹ̀, ó kàn mú symptoms yẹn dání ni. Wọ́n á tètè fún yín ní ìmíì. So please and please try to contact all my customer, and I promise you, you will never regret contacting them. You will never regret buying anything from them. Their product is very, very active. Patronize them today. God bless you all. Don't forget to subscribe to my YouTube channel. My name still remain Lady K Ife Oluwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire.